Ẹ kú déédé àkókò yìí o. Àsìkò tún ti tó láti kọ́ra wa lẹ́kọ̀ọ́ nípa ìtàn. Ìtàn tí a mú jáde ní inú àpótí ìtàn Gomprom ti èní ni a pe àkọlé rẹ̀ ní Aṣọ Ìbora. Àlàbí àti Àdìgún, iléeṣẹ́ ńlá kan ni wọ́n ti ń ṣiṣẹ́. Iléeṣẹ́ yìí jẹ́ iléeṣẹ́ tí ó tóbi púpọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ máa ń fẹ́ ń ṣiṣẹ́ ńbẹ̀, torí ó jẹ́ ìkan nínú iléeṣẹ́ tí ó ń sanwó tí ó pọ̀ jùlọ fún àwọn òṣìṣẹ́ rẹ̀ ní ìlú wọn. Àlàbí ni ọ̀gá pátápátá àwọn tí ó ń mójútó ìmọ̀ ẹ̀rọ, nígbà tí Àdìgún jẹ́ ọ̀gá pátápátá àwọn tí ó ń mójútó bí iṣẹ́ ṣe ń yá sí. Ọ̀gá pátápátá iléeṣẹ́ yìí ní ìlú wọn, Mr. Collins, ni ó múra láti fẹ̀yìntì. Àwọn òyìnbó ni ó ní iléeṣẹ́ yìí o. Mr. Collins sọ fún ọ̀gá pátápátá iléeṣẹ́ yìí ní gbogbo àgbáyé, Mr. Eric. Ní ìgbà tí Mr. Eric dẹ̀ pinnu wípé òun ò fẹ́ gbé òyìnbó míì wá jẹ́ ọ̀gá iléeṣẹ́ yìí mọ́, ṣùgbọ́n òun fẹ́ mú ìkan nínú àwọn ọ̀gá tí ó wà ní ìlú yìí láti jẹ́ ọ̀gá wọn. Ó sọ èyí fún Mr. Collins. Ó ní kí Mr. Collins wá ẹni tí ó kójú owó jù lọ nínú gbogbo àwọn lọ́gàálọ́gàá iléeṣẹ́ yìí láti jẹ́ olórí iléeṣẹ́ yìí ní ìlú yìí. Mr. Collins ṣe gbogbo ìgbìyànjú ẹ̀. Nínú àwọn mẹ́fà, ó mú méjì. Ó sọ fún Mr. Eric pé ní inú àwọn méjèèjì kí ó mú ìkan tí ó bá wù ú ńbẹ̀. Mr. Eric pinnu láti ṣe ọ̀rọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn. Ó ránṣẹ́ pé wọ́n wá sí ìlú òyìnbó ní ọ̀kọ̀ọ̀kan ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó lágbára fún wọn pẹ̀lú àwọn ìgbìmọ̀ rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí, àti Àlàbí àti Àdìgún ni wọ́n ṣe dáadáa gan-an. Ominú ń kọ Mr. Eric láti mọ ẹni tó máa mú. Báyìí ni ìyàwó Mr. Eric sọ fún un, "My dear, ó dẹ̀ fi rẹ lọ́kàn balẹ̀. Ṣebí à ń lọ fún ìsìn ìfẹ̀yìntì Collins ní ìlú wọn. Jẹ́ kí èmi fi ọ̀rọ̀ wá ìwọ̀n ìyàwó wọn lẹ́nu wò kí a mọ irú ọkùnrin tí wọ́n jẹ́ ní ilé. Irú ọkùnrin tó bá jẹ́ ní ilé yóò jẹ́ kí a mọ ẹni tí a mú ní inú àwọn méjèèjì." Inú Mr. Eric dùn sí ìmọ̀ràn ìyàwó rẹ̀ yìí. Wọ́n fi ìwé ránṣẹ́ sí gbogbo àwọn ọ̀gá lọ́gàá pé dandan ni kí àwọn ìyàwó wọn wá pẹ̀lú wọn ní ọjọ́ ìsìn ìdágbére Collins. Nígbà tí ó di ọjọ́ ìsìn ìdágbére yìí, Mr. Eric àti ìyàwó rẹ̀ ti dé láti bí ó kù bí ijọ́ 4. Wọ́n fi ojú wo àwọn méjèèjì, Àlàbí àti Àdìgún. Wọ́n rí i pé wọ́n ń ṣe dáadáa. Wọ́n fi ọ̀rọ̀ wá àwọn tí ó ń ṣiṣẹ́ ní abẹ́ wọn lẹ́nu wò. Wọ́n rí i pé àwọn méjèèjì náà ni wọ́n ń ṣe dáadáa pẹ̀lú àwọn tí ó wà ní abẹ́ wọn. Nígbà tí ó di ọjọ́ ìsìn ìdágbére Mr. Collins, inú Àlàbí àti ìyàwó rẹ̀ dùn láti múra ńlé lọ síbẹ̀. Inú ìyàwó Àlàbí dùn púpọ̀. Ó múra, wọ́n lọ nínú mọ́tò. Tẹ̀rín tàwàdà àti ẹ̀rín àwàdà ni wọ́n ṣe nínú mọ́tò títí tí wọ́n fi débẹ̀. Ṣùgbọ́n ní ti Mr. Àdìgún, ṣé ó kù ọ̀sẹ̀ kan tí nǹkan yóò ṣẹlẹ̀ ni ìyàwó Àdìgún ká ọkọ rẹ̀ níbi tí ó ti ń bá obìnrin kan sọ̀rọ̀. Ṣé Àdìgún ò kúkú mọ̀ pé ìyàwó òun ò tí sùn lọ? Gbogbo bóun àti obìnrin ṣe ń sọ̀rọ̀ ọ̀fẹ́ ni ìyàwó Àdìgún pa pátápátá. Ó di ọwọ́ rẹ̀ mú ní ẹ̀yìn pẹ̀lú fóònù tó fi ń sọ̀rọ̀. Ẹnu ya Àdìgún. Ó dà sí gbáǹkó ọkùnrin. Àwọn ọmọ tá à ń sọ ni, ọmọ kìíní kan ni. Ìyàwó Àdìgún sọ fún pé gbogbo ohun tí ẹ̀ ń sọ ni mo gbọ́. Ó sọ gbogbo ohun tó ń sọ fún pátápátá. Bọ́n ṣe gbéra wọn lọ ilé ìtura, bí wọ́n ṣe kúrò ńbẹ̀, bọ́n ṣe gbádùn ara wọn. Ẹnu ya Àdìgún púpọ̀, ṣùgbọ́n ó sì do gbáǹkó ọkùnrin fún un. Eléyìí mú kó tiẹ̀ ní Àdìgún lára láti sọ fún ìyàwó rẹ̀, ó tiẹ̀ ń rò pé bóyá ni yóò tẹ̀lé òun lọ ní ọjọ́ yìí. Ṣùgbọ́n ní ọjọ́ yìí gangan, ó kàn sọ fún ni. Báwo ni ibi tí wọ́n ní kí o wá o, ṣé wàá lọ? Ìyàwó Àdìgún ò dá lóhùn. Ṣùgbọ́n ìyàwó Àdìgún rò ní ọkàn rẹ̀ pé jẹ́ kóun lọ. Ó múra, ó tẹ̀lé. Bí wọ́n ṣe ń lọ nínú mọ́tò wọn ò tiẹ̀ sọ̀rọ̀ síra wọn. Àdìgún gbìyànjú láti sọ̀rọ̀ sí ìyàwó rẹ̀ ṣùgbọ́n kò tiẹ̀ dá lóhùn rárá. Nígbà tí wọ́n débi ayẹyẹ yìí, ayẹyẹ yìí dùn púpọ̀. Nígbà tí ayẹyẹ lọ ní ìyàwó Eric, Mrs. Eric fọkànkọ́kọ́ pé ìyàwó Àlàbí sí ẹgbẹ́ kan. Wọ́n ti ṣàwàdà díẹ̀ o. Kó tó ní, "Ah, ẹ dẹ̀ kú ìfaradà àwọn ọkọ wa nínú ilé o. Torí tán bá ti di ipò gíga tán, ìkàkùn wa wọ́n wọ́n nídìí mọ́ nínú ilé. Ṣé ti tóbìnrin tí kíkó ni ká sọ ni àbí tí wà èmi ṣáà ni ọ̀gá, èmi ṣáà ni olórí ilé àtọ̀pọ̀lọpọ̀ ìwà míì." Ìyàwó Àlàbí rẹ́rìn-ín. "Ah, ó dájú pé ìwà àwọn ọkùnrin jọra nìyẹn o. Ṣé àwọn dádì yín náà máa ń ṣe bẹ́ẹ̀ ni?" Ìyàwó Eric ní kí ni?
Oríṣiríṣi ìwà ló kún ọwọ́ rẹ̀. Ìyàwó Àlàbí níbẹ̀ náà mà ní tọkọ mi. Ẹ wo obìnrin ni. Bí wọ́n ṣe ń gba mẹ́sẹ̀jì lálẹ́ náà ń gbà láàárọ̀ náà ń gbà lóru. Èmi ò mọ̀kọ́ mọ ṣé èèyàn tó máa pè ní òru láti bá sọ̀rọ̀. Kárẹ́ wọ́n ti kúrò lórí bẹ́ẹ̀dì lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n ti bọ́ síbì kan lọ sọ̀rọ̀. Ọ̀ ìyàwó Eric ní gbogbo wọn mà ní. Ìjẹ̀lẹ̀ yóò ní jẹ́ kí wọ́n gba ọkọ mọ́ òun lọ́wọ́ o. Ìyàwó Àlàbí níbẹ̀ ni, èmi kò kí í fojúlẹ̀ fún rárá rárá. Ìyàwó Eric ní ẹ̀ bẹ́ẹ̀ ṣe gbọ́dọ̀ ṣe nìyẹn o. Bẹ́tẹ̀ bá tó wá fojúlẹ̀ fún wọn náà, ṣé wọn káwọn náà tún ní fẹ́ tèkẹ́ jí, wọ́n fẹ́ máa lo èmi lọ́kọ, èmi lọ́kọ. Ìyàwó Àlàbí ní ẹ ti gbà tán. Ó tún wá tó ìbínú wọn nínú ilé. Bó gbélé ìbínú ni, bó gbé tọ́hún ìbínú ni. Wọ́n sọ̀rọ̀ sí yẹn bí ẹni pọ́lọ́run kọ́ ló dáyàn. Òótọ́ wọn ń tọ́jú wa o, ṣùgbọ́n tó kọ́ sọ̀rọ̀ sí yẹn bí pọ́lọ́run kọ́ ló dáyàn. Ìyàwó Eric kúkú ń gba gbogbo wọn sílẹ̀ gbogbo tó sọ yìí. Lẹ́yìn ìgbà tó ṣe díẹ̀, ó súnmọ́ ìyàwó Àdìgún. Ó bóun náà ṣàwàdà díẹ̀. Ah, nígbà tó yá ló wá ní, ẹ dẹ̀ kú faradà ti àwọn ọkọ wa yìí o, torí tán bá ti dé ipò gíga tán, ọwọ́ ìka kan kì í wọ́ wọn dì mọ́ nínú ilé o. Ìyàwó Àdìgún rẹ́rìn-ín, ó ní bẹ́ẹ̀ ni, ẹ̀ ṣe bí àwọn ọkọ wa ni. Ìyàwó Eric ní, àbí báwo àwọn ọkọ tí kìkì ṣe bẹ́ẹ̀ ni? Ìyàwó Àdìgún tún rẹ́rìn-ín, ẹ̀ èèyàn dáadáa máa ní ọkọ tèmi. Kò sí tí ọkùnrin bá ti wà ní ipò gíga, bí wọ́n lé obìnrin, obìnrin ni ó máa lé wọn. Ṣé ọ̀kẹ́ obìnrin kan wà, wọn ò fẹ́ ṣetán láti ṣe ọbẹ̀ tiwọn, ọbẹ̀ tó jiná ni wọ́n ń wá. Ìyàwó Eric ní òótọ́ ni. Ṣùgbọ́n báwo wá ni obìnrin fi lè máa dáàbò bo ọkọ rẹ̀ nínú ọ̀rọ̀ yìí? Ìyàwó Àdìgún ní ọkùnrin ni yóò dáàbò bo ara rẹ̀. Ojúṣe tí tóbìnrin ni kó ṣe tó tọ́ láti fún ọkọ ẹ̀ ní oúnjẹ lásìkò, kó mú kó dùn wò, kó dùn rí. Àti pé mà, ọkọ téèyàn bá ní tí obìnrin mi ò bá yàn wò, tí ò wo obìnrin mi, èèyàn ò tọ́jú ọkùnrin yẹn dáadáa ni, tàbí kí ọkùnrin yẹn má jẹ́ ọkùnrin tó dáa. Ṣùgbọ́n ọkọ téèyàn bá ní tí ó tún wo obìnrin mi ń ta, dájúdájú ọkọ tí ó dáa ni. Bẹ́ẹ̀ ni o, kò yẹ èmi lẹ́nu nígbà tí obìnrin mi bá wo Àdìgún, bèmí mọ̀ pé ṣé Àdìgún tèmi ó mọ ohun tí ó ń ṣe. Àdìgún tèmi ò gbé mi lọ́kàn sókè nípa yẹn o. Mr. Eric ní òótọ́ ni, ó dàbí ẹni pé yín lọ́kì láti ní ọkọ tó dáa nìyẹn. Ẹni títí ipò ọkùnrin ni mí, ọkùnrin ni mí nínú ilé, especially ẹ̀yin tẹ́ tún jẹ́ adúláwọ̀ yìí. Ìyàwó Àdìgún rẹ́rìn-ín, ó ní kò sí ọkùnrin tí ò máa fẹ́ ṣe pé ọkùnrin ni mí nínú ilé. Ṣùgbọ́n Àdìgún, bó bá tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ní àárọ̀, kí ó tó kọ ìṣẹ́jú 10, ó ti kó ẹbí àti ọmọ rẹ̀, ó kó wọn sọ́kàn púpọ̀, kì í fẹ́ kí nǹkan kan ṣe wọ́n o. Tó bá wùwà èmi ọkùnrin ni mí ní àárọ̀ yìí, kó tó pé ìṣẹ́jú 10, fúnra ẹ̀ ó ti pè, kì í fẹ́ kí á bínú rárá, kó tiẹ̀ sí tí ó jẹ́ òdì ní àárín wa. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ó tún dá nípa ọkùnrin. Mrs. Eric rìkọ́dù gbogbo ẹ̀. Nígbà tí ayẹyẹ ìsìn ìdágbére fún Mr. Collins parí, oníkálukú wọn lọlé. Mr. Eric ní ilé ìtura, nínú yàrá ilé ìtura tí òun àtọkọ rẹ̀ wà, ó plain tí ìkọ̀ọ̀kan nú ìyàwó Àlàbí àti ìyàwó Àdìgún sọ. Mr. Eric ní dájúdájú a ti mọ irú ẹ̀dá tí ìkọ̀ọ̀kan jẹ́ nínú ilé wọn báyìí. Ó túmọ̀ sí pé Àlàbí máa ń kó obìnrin ká púpọ̀, débi pé bóyá ó tún ń fẹ́ àwọn ọmọọṣẹ́ abẹ́ rẹ̀ tí Àdìgún yìí kò dẹ̀ rí bẹ́ẹ̀. Dájúdájú Àdìgún yìí ni á mú fún ipò yìí. Àti pé ẹni tó bá tún jẹ́ ọ̀gá ní ìlú yìí fún ilé iṣẹ́ yìí ni yóò jẹ́ ọ̀gá fún gbogbo àwọn ilé iṣẹ́ yìí tó jẹ́ ilẹ̀ adúláwọ̀ pátápátá. So òun yóò jẹ́ bí igbá olórí gbogbo àwọn ọ̀gá adúláwọ̀. Nígbà tí ó di ijọ́ kẹta, wọ́n pe mítìn ìgbìmọ̀ ńlá ilé iṣẹ́ yìí ní ìlú yìí. Ní ibẹ̀ ni Mr. Eric ló ti kí Mr. Adigun kí oríire. Ó dẹ̀ fi lẹ́tà lé lọ́wọ́ wípé òun ni ọ̀gá pátápátá fún ilé iṣẹ́ yìí ní ìlú yìí. Òun tún ni ọ̀gá pátápátá fún gbogbo ilé iṣẹ́ yìí ní adúláwọ̀ pátápátá. Ó kí kú oríire púpọ̀ púpọ̀. Ó dẹ̀ sọ ìdí tí òun fi mú un ní ọ̀gá. Ó sọ, ó play ní tí ìyàwó rẹ̀ sọ ní ọjọ́ ìsìn ìdágbére tí wọ́n interview ẹ̀. Inú wọn dùn, wọ́n kúrò. Ní ìgbà tí Àlàbí dé inú ọ́fíìsì ẹ̀, ó ronú oríṣiríṣi. Kí ló lè ṣẹlẹ̀? Kí ló lè dé? Irú kí ni ìyàwó òun sọ ní ọjọ́ yìí? Nítorí pé Mr. Eric ó play tí Mrs. Adigun sọ gẹ́rẹ́ fún àwọn méjèèjì àti Mr. Collins. Nígbà tí Àlàbí dénú ilé, ó bi ìyàwó rẹ̀, ǹjẹ́ Mrs. Eric fi ọ̀rọ̀ kankan, ó sọ ọ̀rọ̀ kankan fún ẹ ní ọjọ́ ìfọ̀rọ̀lánilẹ́nuwò? Wọ́n bá mi sọ̀rọ̀ kankan lẹ́yìn ipa kan sọ̀rọ̀ aṣàwàdà. Ṣé Mr. Eric tún play tí ìyàwó Àlàbí náà sọ fún Àlàbí? Ó sọ fún Àlàbí pé òun mọ̀ọ́mọ̀ play ẹ̀ fún ni kí ó lè lọ ṣe àtúnṣe nípa ìdílé rẹ̀. Mr. Àlàbí sọ gbogbo ohun tí ó sọ fún ìyàwó Eric. Ó bínú wọlé lọ sùn ní òrùjọ́ yìí, wọn ò sọ̀rọ̀ síra wọn. Ṣùgbọ́n nígbà tí Àdìgún délé, ṣé wọ́n kúkú ń jà lọ, wọn ò tí ì máa sọ̀rọ̀ síra wọn náà. Bí ìyàwó rẹ̀ ṣe ṣílẹ̀kùn fún tán, oúnjẹ wà ní orí tábìlì o, ó wọlé lọ padà.
Àdìgún wọlé yàrá lọ bá ó wò ó, ìyàwó rẹ̀ ń wò lójú, ó gbé lọ yàrá tiẹ̀, ó gbé jókòó, ó kúnlẹ̀ síwájú rẹ̀. Aya rere ni ẹ́, aṣọ aya rere ló jẹ́ fún mi. Ah! Bí mo tiẹ̀ ṣẹ̀ ẹ́, ó bo àṣírí mi, ó jẹ́ kí n mọ̀ kí mo ṣẹ̀ ẹ́. Ó fa lẹ́tà yọ, gba lẹ́tà ẹ̀ kò kà. Nígbà tí ìyàwó Àdìgún ka lẹ́tà, inú ẹ̀ dùn, ó fò sókè, ó ti wá di ọ̀gá pátápátá báyìí, inú ẹ̀ dùn. Àdìgún ní, ha! Ǹjẹ́ o mọ̀ pé ìwọ ló jẹ́ kí n gba ipò yìí? Ìwọ ló jẹ́ kí n bọ́ sí ipò gíga yìí. Ó ṣàlàyé gbogbo bí ìyàwó Eric ṣe fi ọ̀rọ̀ wa lẹ́nu wò àti gbogbo ohun tó sọ. Ó ní ṣùgbọ́n kí gbogbo ẹ̀ ní ó record sílẹ̀ pátápátá. Ẹnu ya ìwọ̀ wá Àdìgún. Ṣé kí wọ́n record ń daṣọ yẹn sílẹ̀? Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ náà record sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé èmi àti ẹ̀ ń jà lọ́wọ́lọ́wọ́, a sọ̀rọ̀ síra wa tá a fi dọ̀hùn torí pé mo ṣe ohun tí ò dáa, tí mo sì ń lo gbáǹkọ ọkùnrin fún ẹ tí mi fẹ́ bẹ́ẹ̀. Ó rẹ̀ tún bò mí láṣìírí, ó sọ ohun tó dáa nípa mi pátápátá. Ìwọ náà wo ohun tó sọ yìí, òun ló sọ mí dípò yìí. Wo my dear, mo ṣe ìlérí fún ẹ lénìí lórí ilẹ̀ tí màá wọ̀sùn tí mo kúnlẹ̀ lé pé mi tún wu ìwà yẹn mọ́. Wo ìwà tó ká mi mọ́jọ́ yẹn, òótọ́ ni mo wù, ṣùgbọ́n mi tún wù mọ́ láéláé tí màá fi wọnú ilẹ̀ lọ. Kí ló tún kù tí mò ń wá? Ó dára lẹ́wà, ó dára nínú ilé, ó dára ní ìwà, ó tún dára láti bò mí láṣìírí. Ó ṣé o, ó ṣé, ìyàwó rere ni ẹ́. Inú ìyàwó Àdìgún dùn. Ó ní mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀kọ́ tí ìyá mi kọ́ mi. Nígbà tí mò ń múra ilé ọkọ, ìyá mi pè mí, ó ní kí n gbọ́ o, aṣọ ìbora ni àwọn obìnrin gidi jẹ́ fún ọkùnrin. Ó ní aṣọ ìbora tó ń bo ọkọ rẹ̀, tí ò jẹ́ kó tútù mu, tí ò jẹ́ kẹ́fọn jẹ, tí ò sì jẹ́ kí ayé rí ìhòòhò àti àṣírí rẹ̀. Ó ní ọ̀rọ̀ yìí ni ó máa ń wá sí mi ní ọkàn ní òrèkóòrè. Even nígbà tó bá ṣe tí ò dá sí mi, mo ṣetán láti bò ẹ́. Ó lè gé mi àtẹnulé o, kí n máa fà á títí tó fi gbà. Ṣùgbọ́n ní ìta, mo gbọ́dọ̀ bò ẹ́, mi gbọ́dọ̀ jẹ́ kí nǹkan kan ṣe ẹ́. Aṣọ ìbora ni mo jẹ́. Àdìgún wá wò ó, ó ní aṣọ ìbora rere ni ẹ́. Wọ́n dì mọ́ra wọn. Ó yá, lọ múra, jẹ́ ká jáde ká lọ wẹ̀ ẹ́, ká ká àwọn ọmọ wa, ká wábi tó dáa ká lọ wẹ ìgbéga yìí. Inú wọn dùn. Báyìí ni Àdìgún di ọ̀gá pátápátá iléeṣẹ́ yìí ní ìlú yìí, tó tún jẹ́ ọ̀gá pátápátá náà ní gbogbo ilẹ̀ adúláwọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní abẹ́ omi yìí, mi mọ̀ bóyá ẹrẹ́ kọ̀ọ̀kan àbí méjì kan nínú ìtàn Àdìgún àti Àlàbí yìí. Pàtàkì jùlọ àwa tí a jẹ́ obìnrin. Ǹjẹ́ ẹ mọ̀ pé aṣọ ìbora ni a jẹ́ fún àwọn ọkọ wa? Aṣọ ìbora tá a gbọ́dọ̀ jẹ́ kí òtútù mú wọn, kí ẹ̀fọn jẹ wọ́n, tàbí kí ayé rí àṣírí wọn. Ìyàwó kí ìyàwó tí ò bá mọ bó ṣe ń bo àṣírí ọkọ rẹ̀ ní gbogbo ọ̀nà lójú èèyàn kì í ṣe aṣọ ìbora gidi o. Bóyá wọ́n ṣẹ̀ wá tàbí wọn ṣẹ̀ wá, a gbọ́dọ̀ máa bò wọ́n láṣìírí ni, a gbọ́dọ̀ máa gbàdúrà fún wọn, a gbọ́dọ̀ máa tọ́ wọn títí tí wọ́n fi dé ibi tó ga nílé ayé. Ṣùgbọ́n obìnrin míì, bó tó dé àárín ìta, gbúrúgbúrúgbúrú, gbogbo àìdáǹpa ọkọ rẹ̀ àti tó dáńpa ọkọ rẹ̀, gbogbo ẹ̀ ni yóò sọ. Obìnrin míì ò tí ẹni tó dáńpa ọkọ rẹ̀ kó sọ ní àárín ìta rí, àfi àìdáǹpa ọkọ rẹ̀. Wọ́n máa ń bínú, wọ́n máa ń pariwo, wọ́n máa ń ṣe gbá, wọ́n máa ń ṣàwo. Obìnrin yóò mọ àṣírí ọkọ rẹ̀ bò ó. Gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ pátápátá ni ó ti mọ àṣírí ọkọ rẹ̀. Kódà o, ó máa ń rẹ ọkọ sílẹ̀ ni. Aṣọ ìbora ni a jẹ́ fún àwọn ọkọ wa láti bò wọ́n láṣìírí. Bẹ́ẹ̀ àwa ọkùnrin, ẹ jẹ́ ká rántí pé aṣọ ìbora ni àwọn ìyàwó wa jẹ́ fún wa o. Báwo ni ó ṣe ń ṣe aṣọ ìbora rẹ sí? Ẹni tó bá mú aṣọ ìbora rẹ̀ tí ó fọ̀ tó mọ́, tó ṣe dáadáa, yóò gbádùn rẹ̀ nígbà tí ó bá dàbora. Ṣùgbọ́n ẹni tó bá tún mú aṣọ ìbora tirẹ̀ tó fi yíyẹ̀pẹ̀ tí ò fọ́, tí ò ná ní rẹ̀, bẹ́ẹ̀ náà ni yóò fi bora o. Aṣọ ìbora ọkùnrin míì tiẹ̀ ti ya nígbà tí ọkùnrin míì ò mójútó. Eléyìí ni ò jẹ́ kó ní ìgbéga. Eléyìí ni ó ń jẹ́ kí òtútù tàbí kí ẹ̀fọn tàbí kí ayé máa rí àṣírí rẹ̀. Ẹ jẹ́ ká tọ́jú aṣọ ìbora wa dáadáa. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o. Tí a bá fẹ́ bá wa dọ̀rẹ́ ní orí Facebook, tí a fi máa rí ìtàn oríṣiríṣi léyìí tí ó dára kà ní èdè òyìnbó, Goprom Storybox, Goprom Storybox, Goprom Storybox. Bẹ́ẹ̀ ni, tí a bá fẹ́ máa gba ìtàn ní òrèkóòrè láti inú àpótí ìtàn Goprom through WhatsApp, ẹ jẹ́ ká save WhatsApp number wa 08052175314. Lẹ́ẹ̀kan sí 08052175314. Kí a tẹ̀ránṣẹ́ sí wa pé mo fẹ́ ìtàn, láti ìgbà ẹni a máa gba ìtàn ní òrèkóòrè through WhatsApp wa. Ẹ jẹ́ ká fi ìtàn ránṣẹ́ sí gbogbo àwọn olólùfẹ́ tí a bá ní ní orí fóònù wa. Kí a ní ọjọ́ rere o.